Because my husband, Ilerioluwa, never wanted us to bring our family issues publicly or even publicly fight the people bullying him for years. Out of fear today, I am not scared to die. Enough is enough. Nigerians, please come to my aid. Please, please, please come to my aid. They have caused on my son severally, and today again they have started. They have caused on my son severally, and today they have started. They have said my son will not reach the age of 1. The same thing done to Mohbad. That his father could not come on social media to ask the public to help. Please, I'm begging you. You are taking my son's right away from me. You are taking my son's right of freedom from me. Please, I'm calling Nigeria, so please come to my aid. I am too young for the things they are putting me through. Nigerians, is it until I die you always stand for me and my son? This is the same thing Mohbad tell you guys to do, but nobody help. Please, Nigerians, is it until I die before you always stand and speak for my son? But don't speak for me, but please speak for my son. Please, I'm begging you. Please, they don't want Liam to live. Just the way they don't want Ilerioluwa to live. Please help me. When my husband came out, he was labeled a drug dealer. Now they are using DNA to keep me short. When my husband came out, he was labeled a drug dealer. He was labeled a drug user. And that pulled down his self-esteem and made him ashamed to show his vulnerability. I will not be ashamed. Once, just like you all abused Mohbad when he was alive. Abused me. I am used to all this pain. Pay bloggers to do everything for me. I am used to all this. They all did that to Mohbad. They publicly do all these things to him. They gave TikTok influencers, Instagram and everything just to bully him and to keep him short. But I'm never going to keep short for Liam. Abuse me all you want, just like you abused Mohbad. But don't come for Liam, because I will fight for him with all my life. I will protect him because he is all I got. And I am the only parent he has. Mohbad is not here to fight for him anymore. Please, please tell Baba to bring court order for a DNA to be done. He's not getting the court order because he's happy that my son is getting bashed daily. This is my son that I carried for 10 months. Abiyamọ ayé, ẹ gbà mí. Gbogbo abiyamọ ayé, ẹ gbà mí. Everybody are telling me to keep short. I cannot keep short anymore. Ẹ gbà mí. Even if they are going to kill me, ẹ jọ̀ọ́. Ẹ kí Liam gbáyé. Let Liam live, please. Ẹ jọ̀ọ́. That is the only person Ilerioluwa left. Ẹ jọ̀ọ́. Torí Ọlọ́run. Please. Baba is not getting the court order because he's happy Liam is being bashed. Liam is like a competitor. He's seeing me as a threat. He's also seeing Liam as a threat. He's happy that he's using his death, his son's death, to make money online. Everyone bashing me. Every one of you, gbogbo abiyamọ tẹ́ ń bash mi pé mi ò ṣe DNA. Will you feel safe to take your son to a father who has been using bloggers to bully me? Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀tọ̀. Gbogbo yín ẹ sọ̀tọ̀. Will you feel safe? Ẹ jọ̀ọ́. This is not Baba's doing alone. He is working hand in hand with people that you all know. He is working hand in hand. Baba has been seen with the same people that bullied Liam's father for many years. He has also seen with the same person that fought with his son 48 hours before his son's death that led to us calling a nurse. Ṣẹ̀ṣẹ̀ mi ṣẹ̀ṣẹ̀ tún ní pé ọkọ mi gbà bẹ̀rẹ̀, ẹ gbà mí, kí ni kí n sọ? Everybody telling me to keep short, to keep short, to keep short, to keep short. Baba is all about getting his son's property, even if it means getting me and Liam out of the way. Please, even if I die, má kí Liam kú. Why are you all claiming justice for Mohbad and you all want Liam to die? Tó bá kú, then what is now Liam the Mohbad's gain? Kí ni gain Mohbad? Gbogbo ẹ̀yin abiyamọ ayé, gbogbo abiyamọ tó tọ́, ẹ gbà mí, ẹ gbà mí. Nigeria has come to my aid. I am.
You're gonna do this for 7 days.
Go court.
7 days.
Ẹ má kọ.
You're going to be doing this for good 7 days. Tó ti yẹ.
Mo máa ṣe títí dọjọ́ ọjọ́ bẹ́ẹ̀ dé Liam.
7 days ló máa fi ṣe, 7 days. Tó bá ti di lọ́la, I am coming on live. You're going to do it. Be ready.
Mo máa ṣe títí di.
Bumper to bumper, yes.
Ẹ wo, tó bá bí ẹgbẹgbẹ̀rún ọmọ, gbogbo àdúrà wọn ó máa di èpè fún gbogbo ọmọ wọn. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀yin tí ẹ̀ jáde lójoojúmọ́ tẹ́ ṣe pé fún Liam ọmọ láti méjì, tẹ́ wá padà sí lálẹ́, tẹ́ gbàdúrà fún gbogbo ọmọ yín, gbogbo àdúrà tẹ́ ṣe fún àwọn ọmọ yín láti èní lọ, láti èní lọ, àti àbúrò pé kò ṣòbìnrin ni, tó bá yẹ pé bí tó bá yẹ pé gbogbo ọmọ yín wọ́n jáde lábẹ́ ni àbí wọ́n fi ọ̀bẹ gbé wọn jáde, ní orúkọ Jésù, gbogbo àdúrà yẹn láti èní lọ ó ti di èpè. Ẹ̀ ní nísìnyí, ẹ̀ ní nísìnyí. Tó bá yẹ pé nítorí pé tó bá yẹ pé nítorí Liam.
Àṣẹ wà.
Ni mo pa ìpínlẹ̀ Olúwa, gbogbo èpè tó ṣẹ́ fún mi láti September 12 títí di wákàtí ọ̀wọ̀, ó máa jẹ́ tèmi tọmọtọmọ o. Ó tó wáyé pé kò rí bẹ́ẹ̀, nítorí pé wọ́n mú àkàmú torí ogún, nítorí ogún.
Nítorí ogún.
Ẹni tó ní ogún dà?
Ẹni tó ní ogún dà?
Ẹ wá fẹ́ pa, ẹ wá fẹ́ kó kúkú àkóhùn. Ẹ wọ wọn ò bí yín kú, ẹ máa kẹ́kù ni.
Lágbọ́dọ̀ náà.
Orí ẹ pé ẹhẹ́n, wọ́n máa kékun.
Ọmọ ọmọ mi.
Nǹkan tí mo ń gbọ́, nǹkan mo fẹ́ gbọ́ nìyẹn.
Gbogbo yín.
Ọmọ mi, ọmọ mi, no DNA, àbí no DNA? Tún sọ fún wọn.
Wọ́n ní àní wọ́n máa kẹ́kù níṣẹ́.
Wọ́n ní ẹ máa kékun
Nǹkan tí mo fẹ́ gbọ́ nìyẹn, wọ́n máa kékun ni.
Wọ́n ó sì kí ẹ máa ya wèrè kú ni.
Wọ́n ní ẹ máa ya wèrè kú ni. Mo tún sọ fún yín ní nǹkan tó sọ ni mo ń sọ o.
Gbogbo àwọn tó ń support Jòsí, tó ń ṣépè fẹ́, gbogbo òní sóríire. Dárúkọ Jòsí.
Wọ́n títí di April 12, ẹ má worry, mo ti bẹ̀rẹ̀ sí wọn. Ẹ máa ṣe kọ́.
Orí ẹ pé
Tó bá ti di lọ́la tún, tó bá ti di lọ́la, lọ get ready. I will call you again. Kó o fún wọn ní èpè, èpè gidi.
Máa fún yín content, ẹ má worry.
Ọlọ́run á fún yín content. Tẹ́lẹ̀ ya wèrè ni, tẹ́lẹ̀ ya wèrè.
Gbogbo àwọn ọkùnrin yẹn, mi ò blame wọn. Ṣé mo pé ọkùnrin tí ẹ bá notice, gbogbo ọkùnrin tó ń bú mi, àwọn ọkùnrin tó pé oníjàgídíjàgan ni wọ́n.
Tọ́ níyàwó lé.
They never experience love. Wọn ò ní love. Omi ò blame wọn. Mọ́mì, nǹkan tí wọ́n gbọ́ ni wọ́n hùwà sí.
Má sun ẹkún o, má jẹ́ rí ẹ. Mo sọ fún ẹ, dúró dúró dédé.
Ẹkún tí mo kú lọ, ẹkún tí mo ké yẹn, ẹkún tí máa ké mọ nìyẹn.
Lágbọ́rọ̀ Ọlọ́run, ó tún sùn mí mọ̀.
Láti wákàtí ọ̀rọ̀ yìí lọ, ayọ̀ ní tèmi. Kò tó wáyé pé èmi ló pa lórí Olúwa, ọmọ Alọ́ba, ọmọ Joseph, ọmọ Abọ́sẹ̀dé. Lágbára Ọlọ́run, mi ni mo ṣù ìjẹ o. Tọmọtọmọ mi. Tó tẹ́ pé kò ṣe torí tèmi. Tó yẹ pé àwa wí, àwa wọ̀ láti má jẹ́ kí rojọ́ gbogbo kọ́tọ́kọ́ mi kò tù tí gbogbo yín ṣe, gbogbo blogger tó bá gba owó, gbogbo owó tó bá gbà lórúkọ Jésù, àìsàn lè má fi wò. Tẹ́ bá gbogbo owó tẹ́ bá gbà lórí ikú ọkọ mi, ọkọ tèmi ni o, títí tó fi di ọjọ́ ikú, ọkọ tèmi ni. Ó fi òrùka sí mi lọ́wọ́, òun dẹ̀ ló sábà lé mi, ọmọ òun ló sábà lé mi o. Gbogbo mọ̀lẹ́bí ẹ̀jẹ̀ mọ̀ pé òun ló ti virgin tó títí lọ́jọ́ kú ẹ̀. Òun dẹ̀ nìkan ló ọkùnrin tó gun orí mi bọ́kọ̀ kọ́ mi. That is story for another day. It is none of your business. But now I'm saying it boldly that as little as I am, I am the mother of my child, and none of you all, I repeat, none of you all has any right to tell me to do DNA except I wish to do it. Ẹ ti yàwé, ẹ ní kúre.
Ṣé ti gbọ́?
Àṣẹ.
Kò sí DNA. Ká ẹ gba kọ́tù ọjà mẹ́wàá pọ̀, ẹ ní rí DNA.
Àṣẹ.
Ẹ wulẹ̀
A ṣe DNA mọ́.
Ẹ wo, Liam will never be a victim like his father. I promise you all that. Liam will never be a victim like his father. He will be a victory. Èmi ni mo bí iṣẹ́ ti yá wèrè ni. Ọmọ tẹ̀mí labour for 7 days bí. Ta ni yín nígbà tí Ọlọ́run ọba olùgbèjà mi, Jésù olùgbèjà mi tó ń gbèjà mi láti jọjọ? Èmi ò máa lọ́wọ́ láti fún blogger. Ṣùgbọ́n àwọn pm ayé àtàwọn ọkùnrin tòótọ́ wọ́n ràgbà yín mi ká. Èmi ò ní láti rojọ́. Mi ò sọ̀rọ̀ kó tó wá bá mi. Tó bá yẹ pé nítorí ọ̀tọ̀ èmi ọmọ wù mí, ó pa lérí Olúwa mi ní mú jẹsẹ̀ tọmọtọmọ mi ni o ní máa kọ àgbákò yẹn. Tó bá yẹ pé mi ò ṣe tẹ́ ẹ̀rọ tó gbé ẹ̀, ẹ tún parọ́ ní pé ìyẹ́gẹ́ Olúwa kọ́ mi.
Gbogbo ìṣẹ̀dá tó sọ bẹ́ẹ̀, gbogbo àwọn tó sọ bẹ́ẹ̀.
Ẹ tún parọ́.
Ẹ ti sọ pé ìlérí Olúwa ọkọ mi, ọkọ mi, the husband of my youth, ó fẹ́ ju ọmọ tèmi sí tó ní language. Gbogbo ẹni tó ru ọ̀rọ̀ yẹn tí ìlérí Olúwa tó ń jẹ́ kí àwọn ayé máa wò wípé ọkọ mi ò mọ̀kọ́ tó ṣe, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, gbogbo àdúrà tó bá ṣe fún gbogbo wọn ẹ̀ láti ẹni lọ, ó ti di èpè.
Àṣẹ.
Tẹ bá rí ₦50,000 nínú justice for Mohbad, gbogbo ọkọ tẹ bá nà sí, ní orúkọ Jésù, àgbàná ló máa jẹ́ fún yín.
Àṣẹ.
Ọmọ tí wà sọ ní. Ní orúkọ Jésù, mi ò ní ṣépè fún yín mọ́. Àwọn ọmọ tẹ bá bí tó bá ti ara yín jáde, mo sọ pé kò sí tẹ bá ṣe lè dàgbà tó láyé sẹ, ẹ̀yin lè máa gbẹ̀yìn àwọn ọmọ yín. Gbogbo ẹ̀yin tó ṣe pọ̀ mẹ́sàn-án àmì ti sẹ́, ẹ̀yin lè máa gbẹ̀yìn àwọn ọmọ yín. Tẹ bá bí 20, ẹ máa gbẹ̀yìn wọn sẹ́. Lórúkọ Jésù Kristi ọmọ náà, àwọn ọmọ yín wọn ò ní sin yín, ẹ̀yin lè máa sin ọmọ. Àwọn ọmọ yín ò ní sin yín nínú àwẹ̀ Ramadan, lọ́lá oṣù àpọ́nlé, lọ́lá inú àwẹ̀ tí mo wà yìí, lọ́lá gbogbo abiyamọ ayé tó fẹ́ justice, lọ́lá gbogbo abiyamọ ọ̀run, lọ́lá gbogbo ọkùnrin alálùbáríkà, ní orúkọ Jésù, ọmọ nípa ọmọ yín ò ní sin yín, ẹ̀yin lè máa sin ọmọ yín. Láti ẹni lọ títí dé April 12, ẹ ti ya wèrè. Mo máa ma fún content yẹn. Tó bá ti tún dọ̀la, ẹ tún kẹ́ o, kó pọ̀ pẹ́ máa kẹ́ ẹ, máa pẹ́ ìwọ yà bí olórí burúkú.
To Ọ̀làníjọ́ kejì, come back again. Tomorrow you are coming back again. We are coming back. We are going to do it for good 7 days. Ṣẹlẹ̀ ya wèrè ni.
Ẹ̀yà pàtàkì notification títí di April 12 yẹn, ẹ máa ṣe orí burúkú. Ẹlẹ́ẹ̀ ti ya wèrè. Ẹ wo Wùmí lẹ́bi, èmi lẹ́ni mo bí mo bá.
Orí ẹ pé.
Wọ́n ló bí ìwọ ẹ kí ló sọ? Tún sọ. Ọmọ ni Mohbad jẹ́ fún ẹ. Ọmọ mi, come on, fire on.
Mohbad ó ní màmá, ó dẹ̀ ní bàbá, wọ́n sì wà láyé. Ọmọ tèmi lélẹ́yìí, èmi dẹ̀ ní ìyá ẹ̀ àti bàbá ẹ̀ àti bàbá ọkọ mi tó àti ìyá ọkọ mi tó wà pẹ̀lú mi àti àbúrò ọkọ mi àti gbogbo family yòókù. Gbogbo family yòókù wà kéèsì mi o. Àwọn tó wà pẹ̀lú mi, àwọn ọlọ́ni Liam. Ṣé rí lágbára Ọlọ́run, Liam kò tí fojú rí Mr. Lọ́ba mọ́. Ní orúkọ Jésù, wọ́n ti jọ sí ọ̀sẹ̀.
Tún sọ, ní kó tún sọ again, ayé àdá.
Wọ́n ní kò tún sọ. Liam oníṣe kí ni?
Kò tún fojú rí Mr. Lọ́ba mú.
Ó ṣe orí ẹ pé.
Wọ́n ti di ọ̀sán àti òru.
Wọ́n ní ó ti di ọ̀sán àti òru.
Orí ẹ pé.
Ṣé èṣù àti Ọlọ́run, ṣé wọ́n lè jọ ọ̀rẹ́ mọ́ ṣá?
Nọ́ọ̀tì.
Ah, kò jọ.
Ọmọ Ọlọ́run ni tèmi, ọmọ òkú ọ̀run lọ́mọ tèmi. Ṣé mọ̀ bọ́ èmi wà láyé títí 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 ẹ̀mí mi dẹ́ máa fi bọ́ ni máa fi jà fọ́mọ mi. Ẹ wo Ìyá Mohbad àti bàbá Mohbad, ìyá Mohbad àti bàbá Mohbad, àwọn ló ń ṣe pásítọ̀.
Your head is dead.
Ṣé eré mi ẹ ti tọ́ wẹ̀rẹ̀, orí yìí ti burú. Ṣé eré mi, èmi ṣe wà, èmi ò ṣe pásítọ̀, ṣé ẹ sílẹ̀?
Orí ẹ pé.
Kí ló pera ẹ? Kí ló pera ẹ?
Orí ẹ pé.
Ẹ ti ṣí èrè.
Jáde síta fún wọn sẹ́ẹ̀.
Ẹ sọ fún ìwé èrè ọlọ́mọ ni mí.
Ó ṣe kò ní dá fún ọ.
Right on.
My husband used to tell me something. Ó sọ pé ọmọ wù mí. I know with or without me, you can take care of Liam. Ó máa ń sọ fún mi bí òwe bí òwe. Mi ò mọ̀ pé ah, ọlọ́jọ́ máa dé. Ẹ wò ó sì ní ẹ̀yìn ẹ̀ gbogbo yín ni kí n má sọ̀rọ̀, kí n má sọ̀rọ̀, kí n má sọ̀rọ̀. Láti 6 months mo ń mú mọ́ra. Ẹ wò ó, gbogbo ẹ̀yin tó bá bínú sí mi pé mo sọ̀rọ̀ ń sìn, ẹ fi abẹ́rẹ́ gúnra yín lára. Abiyamọ ni gbogbo yín o. Ẹ má crucify mi pé mo sọ̀rọ̀ o.
Èmi ti bínú o.
Ẹ má crucify mi pé mo sọ̀rọ̀.
Okay, I'll block them.
Òun tó bá dẹ̀gbẹ́ nínú yín kó mú mọ́ra tó bá ti ṣẹlẹ̀ sí i. Ṣùgbọ́n èmi mi ò gbàdúrà pé 24 years mo máa di opó. Ọkọ tó dàgbà lé mi ló kù yìí. Ọkọ tó dàgbà, bàbá alábàá mọ̀ pé ọkọ mi ló tó dàgbà lé mi. I used to be a rapper. We met, we became friends. From friends, we became lovers. And until his death, even after his death, he still remained my husband. He's àti ayé ẹ o, àti òkú ẹ o, èmi ni mo ní. Ọkọ mi ni, ó fẹ́ mi ní ṣùlọ́kà. Mr. Alọ́ba wa dọ̀bálẹ̀ ńlẹ̀ wa. Àti màmá ọkọ mi náà, ìyá lálùbáríkà, ó wá dọ̀bálẹ̀ ńlẹ̀ wa. Àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, mo ń gbàdúrà fún ẹ.
Gbogbo ìyàwó tó bá fẹ́, wọn ò ní ro ibi tó ti wá láti fi fìyà jẹ, torí èèyàn gidi tó jẹ́. Láti ìgbà tọkọ mi ti kú ló ti gba Liam bí bàbá. Gbogbo yín, àyàn, gbogbo yín, Bella, mo dúpẹ́ lọ́wọ́ yín. Dàmọ́lá bá mi, mo dúpẹ́ lọ́wọ́ yẹn, ṣojú ẹ̀ṣẹ̀ yìí, ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ̀jẹ́ ọ̀rẹ́.
It's okay. Wunmi, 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 please, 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 Wunmi, enough, enough, enough. It's okay. Let us leave it like that for now. Wunmi, no, no, not now. No, Wunmi, no, stop. Wunmi, oh, tó bẹ́ẹ̀, oh, tó bẹ́ẹ̀, Wunmi. That is enough. That is enough for tonight. Don't dare do that. Mo máa nà ẹ́ ṣe léṣe. Mo máa nà ẹ́ ṣe léṣe ni, ó mọ̀.
Ah, ah.
No, Wunmi, mo máa nà ẹ́ ṣe léṣe o. Máa nà ẹ́ ṣe léṣe. Enough, enough. No.
Ẹ jẹ́ kó ẹ Sister Tọ́lání, Sister Tọ́lání.
Bẹ́ẹ̀ kó rẹ lọ́jọ́.
Sister Tọ́lání.
No, enough, enough.
Sister Tọ́lání, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ jẹ́ kó rant.
Ó ní kẹ́ bàbá òun kọrin birthday fún Liam.
Ẹ jẹ́.
Ó yá, ìwọ kọrin, ìwọ kọrin. Ó yá, ìwọ kọrin.
Say what you not meant to say.
Ó yá, kọrin. Wunmi, Wunmi, you sing.
Ìyá mi kó má
Emmanuel Ayọ̀bámi, ó máa pé ọmọ ọdún 1 ní April 12.
Àṣẹ.
Ayé baby, April 12, my husband died September 12. Ẹ̀yin bọ́lá tóbi lọ́ba. Ẹ bá mi dúpẹ́.
Ó yá, kọrin, kọrin, kọrin fún Liam, kọrin fún Liam jọ. Ó yá, kọrin fún Liam, kọrin birthday fún Liam.
Ẹ bá mi bá kọrin birthday.
Kọrin fún Liam.
Ẹ bá mi send gift. Ẹ bá ẹ ká yọ. September 12, internet máa gbàlejò. Èmi lọ lọ́pẹ́. Èmi
Wàá ṣeré, wàá ṣeré sẹ́ẹ̀.
Ọkùnrin, ẹ send the request again ma.
Wàá ṣeré sẹ́ẹ̀.
Ó yá Wùnmí, ó yá Wùnmí, ó yá, kọrin, kọrin fún Liam.
Ó ti ṣe bẹ́ẹ̀.
Gbogbo abiyamọ ayé. Gbogbo abiyamọ ayé. Ẹ dìde.
Àwọn ọmọ abiyamọ ayé wà lẹ́yìn ẹ̀, à ń jẹ́ ẹ pé wá.
A cry to one is a cry to all. Ẹ má rò pé jẹ́ tèmi lẹ́yìn, ó lè jẹ́ tẹlòmíì lọ́la. Ẹ mọ̀, ẹ mọ̀ ni. Ó lè ó jẹ́ tèmi lẹ́yìn tí gbogbo yín dúró sí mi. Ó tún lè jẹ́ tẹlòmíì lọ́la. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀yin tí ẹ dúró tèmi, ẹ dúró sí ẹ̀mú bàjẹ́ tó ní gbogbo wọn. Ẹ máa ní mọ sáré ọmọ.
Àmín Jésù.
Ní orúkọ Jésù, ẹ̀ ní mọ sáré ọkọ.
Àmín.
Ah!
Jọ.
Ṣé kéèyàn sí ọkọ àbí kéèyàn sí ọmọ ẹ̀ máa ní ìrìn? Tó bá wípé lóòótọ́ lè ní ọmọ wù mí ni mo pa lérí Olúwa bó ṣe sọ. Ká gbé ẹgbẹ́ fẹ́ fún mi látẹ̀mí láti gbogbo tẹ̀tẹ̀ bá fẹ́ pé títí di wákàtí ọ̀rọ̀, ó máa jẹ́ tèmi tọmọtọmọ. Kò sí bí mo ṣe lè ṣe, mi ò ní mú jẹ. Kájọ́ fún ọba yóò ṣe ó máa jẹ́ tèmi tọmọtọmọ.
Confirm.
Bẹ́ẹ̀ ṣe ń sọ àlàkẹ́ tí máa yí di. Bó tó bá yẹ pé kò rí bẹ́ẹ̀, ah, bẹ́ẹ̀ ṣe ń ṣe fún mi, tẹ́ ẹ lọ sílé, tẹ́ ẹ fẹ́ ra ọmọ yín lórí. Gbogbo àdúrà tó bá ṣe fún àwọn ọmọ yín láti September 12 wákàtí ọ̀rọ̀, ó máa di èkó fún
Àmín Jésù.
Ah, ẹ dọ̀tọ̀ àtàbí tó bá yẹ pé nígbà tí ẹ bí gbogbo àwọn ẹ̀wọ̀n fi kọ̀ọ̀kan wẹ̀ wà tó mi. Ṣe fún yàn mí.
Yes.
Ó tó bá yẹ pé wọ́n fi kọ̀ọ̀kan wẹ̀ wà sí omi tí wọ́n dẹ̀ ẹ̀kọ́ kọ́ ayọ̀ mọ́. Gbogbo ẹni tó fi kọ́ ayọ̀ mọ́ ló máa tún
Ẹ máa bá wa pa táàpù.
Gbogbo ẹni tó fẹ́ pẹ́ fún ayọ̀ mọ́.
Àmín.
Wọ́n tún ní ìpẹ̀lẹ́ Ọlọ́run ní jẹ́ kí irú ẹ̀ mọ́. Wọ́n á máa pe justice for kiri kò gbogbo ọmọ yín. Mi ò ní dárúkọ yín gbogbo ìṣẹ̀dá kẹ́ ṣe gbogbo nǹkan báyẹn mọ́ra yín. Nígbà tó bá dẹ̀ ti kọ yín nìkan nínú yàrá yín lálẹ́, tí bá fẹ́ gbé orí lélẹ̀, tí bá fẹ́ sùn àti tí bá fẹ́ gbàdúrà ọmọ yín. Gbogbo àdúrà rẹ̀ ti ṣe fún ọmọ yín láti September 12. Jésù olùgbèjà mi, Jésù ọkọ̀ ọ̀pọ̀, Jésù fún bàbá mi, bàbá fún ẹni tí ò ní bàbá. Bàbá kú, bàbá kú ìlíyàmù. Ó ní àwọn bàbá ayé tó dúró sí lẹ́yìn. Ó tún ní àwọn bàbá ọ̀run olùgbèjà tó tún dúró sí lẹ́yìn. Bàbá ẹ̀ tó tún ṣẹ̀dá ẹ̀, ó tún wọ̀ lọ́run pẹ̀lú Elédùmarè. Ó tún sinmi. Bẹ́ẹ̀ ni mo ti fi ṣe wà yẹn, apá ọ̀tún Elédùmarè lọ́kọ́ mi pa. Tó ń bá àwọn akẹ́lì jẹun, tó ń bá àwọn akẹ́lì ibi tó lọ ẹ̀, gbogbo wa la máa lọ. Every one of us, gbogbo wa, none of us are going to leave this world alive. We are all going to face that day.
Everybody
Kò sí bá ṣe lè ro ibi tó láti méjì ìrọ̀, gbogbo wa la máa lọ.
Bẹ́ẹ̀ ni o.
Ṣé ẹ mọ̀ ni?
Bẹ́ẹ̀ni, You are right.
Èmi ò fẹ́ wí kú mọ̀. Èmi ti jẹ́ ọkọ sí already.
Gbogbo ẹ̀yin tẹ̀ ti gbà kan sí tẹ̀ ṣe pé. Ní orúkọ Jésù, ẹ̀ ní mọ́tò ìṣẹ̀ máa gbé ọkàn yín sí.
Àmín Jésù.
Àṣẹ.
Àmín Jésù.
Ọkọ̀ tó ẹ̀kọ́ ọmọ lẹ́mí tó bá yẹ pé ẹ̀kọ́ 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 lèmi náà ni ẹ̀kọ́ ẹ̀kọ́ lọ́la ní méjì fún mi. Ọmọ gbogbo ẹ̀yọ̀ bá bí 20 kò sí lẹ́sẹ̀ lè dàgbà tó láyé yìí. Ẹ̀yin lè máa gbẹ̀yìn àwọn ọmọ yín. Ọmọ òní sí ẹ̀yin lè máa sin ọmọ.
Àmín Jésù.
Lórí tí kí ní ọ̀ṣẹ́ nígbà ni pé tó wáyé pé ní ọmọ mú mo pa ìyá. Àbí tó wáyé pé mo rí mo ti fojú mi rí ọba ẹlẹ́gùn rí báyìí. Bẹ́ẹ̀ ń sọ nípìnlẹ̀ òní mú un. Tó dáwọ́ pé mi ò rí láyé mi. Tó wáyé pé mi àti Sámiláyé àjọ ní ọ̀nà conversation rí láyé mi. Mi ò tẹ báwọn sọ̀rọ̀ torí pé kí ni mi ò mọ̀ wọ́n rí. Bọ́lá tẹ̀ kọ́ competition wọn polówó pé torí pé mi ìláìkì wọn láti rè. Bọ́bẹ̀ yẹn sọ tẹ́ ẹ̀ ń dábàá wẹ̀ tẹ́ ẹ̀ ń rò ó. Ẹ̀yin lọ́wọ́ láti fi ṣẹjọ́ pé mi ò ní ẹjọ́ bọ́ mo ní Ọlọ́run. Ẹ̀yin ní owó láti fi sọ láti sọ fún blogger láti dá kéèsì rù, ṣùgbọ́n mi ò ní owó, ṣùgbọ́n mo ní Ọlọ́run. Mo dẹ̀ ní àwọn bíi amọ̀yé tó jẹ́ blogger tó support mi. Mo dẹ̀ tún ní àwọn bíi amọ̀yé tí ò jẹ́ blogger tó kọ̀ jìde tó ń gbèjà sí. Ẹ máa dáwọ́ kú lẹ́dà máa sanwó fún mi. Torí bẹ́ẹ̀ ṣe wà yìí.
Àmín.
Àṣẹ, wọ́n máa dáwó kú ni, wọ́n máa sanwó kú ni.
Àgbà náà yẹn lọ́lọ́run máa gbé lu wọn láyà.
Bí ẹ bá tún ti fọwọ́ ṣe é, kọ́ máa mú yín. Tọ́ba yóò mú lọ́ba ọ̀rọ̀ á mú yín. Bí president ayé ọba mú, president ọ̀rọ̀ á mú yín.
Àmín.
Bí gómìnà ayé ọba mú yín, gómìnà ọ̀rọ̀ á mú yín.
Àṣẹ, ó ti rí bẹ́ẹ̀.
Gbogbo ẹgbẹ́ bẹ̀rẹ̀ Genesis ìyá títí tó kọ́ mi fi wọ depression. Títí dọjọ́ kú ẹ̀ 25 years, 26, 25 years lọ́kọ́ mi sí ní BP. Gbogbo ẹgbẹ́ bẹ̀rẹ̀ Genesis yẹn títí òpin ẹ̀. Ẹ̀ ní nísìn. Báwo ni bá ti gbọ́dọ̀ sí ìdí ẹ̀ wọ́n máa ṣọ́kú lójú wọn.
Àmín Jésù.
Bọ́bá wá pè ní ọmọ wù mí ní mo pa ìlú ẹgbẹ́ lọ́bẹ̀ yẹn sàbí wọ́n ti lọ pé mi kò sí kan tí wọ́n sọ tán. Wọ́n ní ẹ torí nìyàm, wọ́n ní ẹ ogun ni, wọ́n ní ẹ wọ́n fẹ́ jù sórí o, wọ́n ní ẹ kéèké tí wàá di wèrè. Ìgbà kan mo kọ́kọ́ wò pé báwo kò ti ya wèrè. Ó tún yá mo ní pé.
Ya wèrè, Ọmọ́wùnmí, wọ́n ti ya wèrè, orí wọn ti burú.
Owó tó ń rí yẹn ó ń túmọ̀ wọn. Mi ò ní ká má pa owó, ẹ máa pa.
Owó kú, owó àrùn, owó àdánù.
Gbogbo owó ikú yìí lẹ ti, owó ikú lẹ ti pa yẹn o.
Wọ́n máa fi wo kú, wọ́n máa fi wo àrùn ni. Àṣẹ ìlú
Owó tó máa fi sí ní òun lẹ ti ń pa yẹn.
Wọ́n máa fi sin wọ́n ní lágbára náà.
Everybody máa wá come back to reality. Ṣé ọmọ ni? Sọ́rí reality yẹn tó bá wá ń come up lórí yín ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ní ọlá oṣù Ramadan. Ní ọlá oṣù Ramadan.
Àmín.
Ní ọlá gbogbo àwọn tí a mọ ayé tó fẹ́ true justice. Ìṣẹ̀dá Promise, ìṣẹ̀dá Liam, ìṣẹ̀dá Bọ́sẹ̀ tó dẹ̀dẹ̀dẹ̀ Promise lórí. Oníjẹ́ ní ìsinmi.
Àmín. Àṣẹ.
Promise kì í fi kú ṣe àgbà gbogbo pátápátá.
Àṣẹ. Àṣẹ.
Bíbélì ní pé jẹ́ ẹ amólódodo lọ síwájú ọjọ́ ibi. Ibi tí wọ́n tẹ̀ lọ yìí, olúkálukú wọn ló máa lọ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀
Enough is enough.
Ìṣẹ̀dá tó ń fi ikú ọkọ tó fi ń yọ mí, tó fi ikú ọkọ tó fi ń ya Mohbad. Irú akọni.
Àmín o. Àmín, àmín, àmín.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ ní rírú ẹ̀ mọ́.
Àmín. Wọ́n á bọ́ bàtọ̀ fọ́ sẹ́nu ọ̀nà ilé wọn.
Mọ́mí ó máa ṣẹlẹ̀ ní òkú máa ṣẹlẹ̀. Láti September 12 yẹn títí di wákàtí tó gbọ́ ọ̀rọ̀ tẹ́tí fẹ́nu sọ. Ó ní àti Liam àtàdúrà àti ìyá Mohbad ní orúkọ Jésù Kristi. Tó wáyé pé bẹ́ẹ̀ rí, tó wáyé pé bẹ́ẹ̀ rí, bẹ́ẹ̀ tó lọ rí, àwọn anímọ́dún ìjẹun. Ká máa fi ṣẹ̀ṣẹ̀ lè rí. Kọ́tọ́ wáyé pé kò ṣe bẹ́ẹ̀ sọ ló ẹbí ní orúkọ Jésù. Èkú láti ìdílé kan, láti generation to generation, láti orí yín, àwọn ọmọ yín ti fara kan. Láti orí àwọn ọmọ yín ti fara kan.
Àṣẹ. Àṣẹ.
Ọmọ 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 yín ti fara kan.
Àṣẹ.
Kò sí babaláwo àbí oníṣègùn àbí àǹfà àti pásítọ̀ tó máa wẹ̀ lórí wọn. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀yà bí a máa bá máa sọ àṣẹ sí.
Òru ọ̀gànjọ́ gan ló wà yìí.
Gbogbo ẹ̀yà bí a máa
Bá ṣe ọ̀rọ̀ kò fi fún wọn lépè.
Àṣẹ.
Àṣẹ, àṣẹ.
Àṣẹ gùn.
Ọmọ tí a máa yọ ẹ dìde. Tèmi ló dé, ó dẹ̀ ti tẹ̀lé mi lọ́la. Ẹ dìde. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sùn tẹ́lẹ̀. Ẹ jẹ́ kó dàbí pé case yìí ó start from afresh ni. Ẹ kà bẹ̀rẹ̀ láti bully.
Now you are talking.
Ẹ dìde o, ẹ̀yin tó bá ti sún ẹ̀jẹ̀ ẹ padà. Justice for Mohbad continue.
Wọ́n ní kẹ́ wake up, wò kárí àlùalá, àlùalá mọ́sámọ́sá.
Continue. Ó máa pé 7 months ní ọjọ́ tó ọmọ mi pé 12 months. Ah, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọkọ mi ò kú kú àkúrùn. Ẹ bá mi dúpẹ́.
Allahu Akbar.
Kí ni mo máa sọ?
Allahu Akbar.
Kí ni mo máa ṣe?
Alhamdulillah.
I will never forgive myself. Ó máa lọ pé mo fìyà jẹ ó máa lọ pé mo fìyà jẹ mi. Because làwọn fúlàtí jọ
Ẹ máa tẹ love, kí ló dé?
Ó bá kọ́ kú bẹ́ẹ̀.
Ẹ máa bá a tap ẹ.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nínú ibi ire tún wà bẹ́ẹ̀. Eré wà nínú bí ẹ̀yà bí amọ̀ ayé. Ẹ bá mi dúpẹ́. Ọjọ́ tó ń ka oṣù tọkọ mi kú, máa tún wà kọ́ oṣù tọmọ mi ń lé.
Olúwa ṣeun.
Ah, kábíyèsí Elédùmarè.
Olúwa ṣeun.
Kábíyèsí Elédùmarè.
Olúwa ṣeun.
Kábíyèsí Elédùmarè. Kò sí ẹkún lórí tèmi mọ́ o. Ẹkún tí mo fún lánàá yẹn, àṣemọ́ ni. Láti èmi lọ, èmi ọmọ yẹn ló máa.
Now you are talking.
Ẹ máa kẹ́kùn ni.
Ìwọ ti orí pé inú ẹ̀ ti fúyẹ́ báyìí. Sọ̀rọ̀ sókè.
Lónìí, ọmọ tí mo bí, ọmọ tí mo lóyún ẹ̀ fún 10 months. Ọmọ tí màá ti bàbá ọkọ mi sì ní ẹ̀mọ́ ni. Kò sí bó ṣe lè rí. Ẹ̀jẹ̀ ló ṣì wà lára wọn àti Liam. Ní òwe jẹ́ tó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn.
Níbi ìsọ̀bù wa jàre.
Láti jẹ́ kí Liam kó débi ìtẹ̀gùn ẹni. Ẹ mọ ní. Ẹ̀yin ò bí pé ibi ni ó rẹ́ ni. Ẹ mọ̀ pé ibi máa wà nítorí.
Orí ni. Orí máa ń wà nínú ibi.
Ẹ má sọ gbogbo ọ̀rọ̀ yẹn sí ibi o. Rere ní. Rere ló jẹ́.
Rere ni.
Orílẹ̀ èdè tó sọ fún báàgì. Orúkọ yìí all over the world lọ́ fi mọ̀. Ẹ jẹ́ bá mi máa pè é lọ́kọ́ náà káyé lè mọ̀ kìkì ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ẹ máa kẹ́kùn ni. Ọjọ́ tó bá ti lè stop láti máa sọ̀rọ̀, ọjọ́ ìlórí burúkú ọbẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ sí.
Mi. Tọmọtọmọ wọn ni wọ́n máa kàgbákò ni.
Ẹ má worry, máa fún yín content.
Ah.
Mo ṣe.
Wọn ò ní dúró wo fíìmù yẹn tán. Ó mọ̀ pé mo sọ fún ẹ pé tí wọ́n bá ti ready, we are ready.
Mo ṣe.
Mummy, èmi ti ready.
Wo ó ṣẹ̀ṣẹ̀ ń dùn nísìnyí.
An eye for an eye. Mummy ọkọ mi, àwọn ni pásítọ̀. Ṣé rí èmi, Gen Z mummy lèmi, àbíàpọ̀ wèrè ọlọ́mọ mi
Kiri sẹ́ẹ̀.
Pé àbíàpọ̀ Gen Z mummy, Gen Z mummy lèmi. Àwọn ìyá ọkọ mi lọ lè máa bẹ wọ́n sí pé ẹ Ọlọ́run á ṣe kinní kan. Eye for an eye. Ẹ máa sọ orí burúkú tọmọtọmọ ni.
Wọn ò ní dúró wo fíìmù tó fẹ́. Wọn ò ní dúró wò tán.
Àwọn ìyá ọkọ mi ní Jésù Jésù o. Ṣáré mi lèmi ṣe wà àtọ̀gún o, àtọ̀bàtálá o, àti èṣù o. Ẹ ní nísìnyí.
Kíní la máa lọ rà sí loudspeaker àti kíní la máa fi máa announce ó yá.
Fi báyé wọn jẹ́ wo à plug ìyá wọn pa ni.
Wọ́n ò gbọ́dọ̀ sùn lọ́la yìí o.
Ah, wọn ò ní sùn o. Because this for Mohbad ni.
Ẹ mọ ọdún tó ṣe láìpẹ́ yẹn. Ẹ mọ tó ṣe máa sọ̀rọ̀ máa sọ̀rọ̀.
Ah, kí ni mo sọ fún ẹ?
Mo ní láti bring out my pain.
Ẹ jọ̀ọ́, ta ló ń rún nylon?
Lẹ́yìn ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ mute o.
A wà lẹ́yìn Ọmọwùmí.
Irú ẹjọ́ ẹ ká gbọ́ngàn tó ń sọ dáadáa ìjọ nítorí Ọlọ́run.
Ẹ jọ, mo fẹ́ wá sí TikTok, èmi náà fẹ́ bẹ̀rẹ̀ sí máa open live.
Orí ẹ máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Àmì àwọ̀ máa bọ̀. Àmì yapa máa bọ̀.
Ẹ fọmọ ìlàtẹ̀wọ́. Ẹ fọmọ ìlàtẹ̀wọ́.
Láti fún ọmọ lórí oúnjẹ. Ẹ wo, mo máa yá, mo máa àwọn onígbà kan, àwọn ọkùnrin kan, wọ́n máa tó ṣe wèrè, wọ́n máa sáré ẹ̀fọ́ lion, ẹ̀fọ́ lion. Ah, ọlọ́mọ ìkápá ìkíyà jẹ wa.
Ó lè ní wọ́n ló ń fún wọn lóúnjẹ.
Ẹ táwọn bá lè lé, wọ́n lè lọ sọ tó lion, tó lion, tó lion, tó lion, láì ṣe lé bí. Ẹ
Orí ẹ pé, orí ẹ.
Àwọn tó gbọ́ ìbò gan, wọ́n ti lọ school báyìí, wọ́n ti lọ kọ́ ìbò. Ẹni tó lion, tó lion, wọ́n pa wà ayé ti bà. Ẹni
Ìyá rí pé
Àwọn elébi gbogbo ayé wọn ti bàjẹ́, ayé wọn ti bàjẹ́, ayé wọn ti làbàkẹ́, ikú máa pa wọ́n. Wo baby, wá sí TikTok kó máa bọ̀, wá sí TikTok kó máa bọ̀, ìwọ ṣáà máa bọ̀ lórí TikTok, máa bọ̀.
Torí ẹ fi káàdì mi sórí TikTok yé.
Wùmí, wọ́n máa bọ̀ lórí TikTok padà, máa bọ̀.
Nínú ayé.
Bá.
Nínú ayé.
Yes, ọ̀gá mi.
Wàá lọ bá mi ra sim, wàá bá mi ṣe international TikTok fún.
Wọ́n sọ ọ̀rọ̀ kan lórí òkè. Wọ́n ní pé ó ní pé bàbá wà ní January ní ọ̀rọ̀ yẹn, mo bímọ ní April.
No wàhálà.
Máa sọ bàbá sọ fún mi ní orí òkè Ọlọ́run bá jẹ́ ẹ ní Ìbàdàn, orí òkè dáhùn sí àdúrà mi ní Ìbàdàn, ní Abẹ́òkúta. Bàbá sọ wípé ní orí òkè tí mo wà, ọmọ tó wà fún ẹ, òun ló máa wá tó sí i. Ní orúkọ Jésù, sábà pé wọ́n àwọn ọmọ pé promise máa kú. Promise ló ló mọ wọn wọn kó ti kú sí i. Ní wọn ló máa wá tó sí nípa lọ́ba tó bá ti sọ̀rọ̀.
Àmì Jésù.
Ọmọ bàbá ó.
Bẹ́ẹ̀ àbàbá má dàgbà dáadáa. N fẹ́ gbèsè Bluetooth kó lè gbọ́ dáadáa.
Ọmọ gbọ́dọ̀ dàgbà kójú náà kú báyìí o.
Enter radio in plane.
Eh?
Ọmọ tó bí sọ o, ọmọ ti sọ lórí òkè. Ọlọ́run gbá, Ọlọ́run gbá, Ọlọ́run gbá.
Mama Sita, ẹ sọ mí di moderator. Àwọn olórí burúkú kan tí ń bọ̀ sórí platform yìí. Ẹ sọ mí di moderator nísinsìnyí.
Mo ń block wọn, mo ń block wọn.
Àti nínú ayé, kí lẹ̀ ń ṣe? Ẹ yọ àwọn people kúrò náà, ẹ block wọn dànù.
Ẹgbẹ́ ọ̀run ti gbà. Sọ pé Mohbad ló kó ọmọ wọn, olú ẹ̀kọ́ tó sọ tó dàgbà. Mohbad ti fi ikú ṣe àgbà wọn. Sọ pé Liam is the Mohbad. Ọjọ́ oníkà máa pọ̀ ọmọ òun ní Mohbad Junior. Mohbad Junior tó wà láyé, ó ní láì kí máa pọ̀ ọmọ òun.
Ó ní light, okay, the light.
Yes, ó ní ká máa pè ẹ, yes, ó ní ká máa pè ní Mohbad Junior fóun òfẹ́. Ó ní láì wọlé kí máa pè. Until he said, láì máa pè.
Ah, and Liam ní best friend Mohbad o. Wọ́n máa ṣeré pa o.
A ní ọjọ́ tí mo sọ pé mo bí ẹ mo ẹ ọkùnrin lọmọ mi, àjọ máa ń lọ fún àti máa ń ta mi. Ọjọ́ tó sọ fún wa pé congratulations, you are getting a baby boy. Ọjọ́ yẹn ní tattoo artist wa kọ Liam para. Ọjọ́ yẹn ní tattoo artist Marco kankan ló fẹ́ sọ. But Marco yẹn ní I don't want to cause only God of war. Wọ́n ní èèwọ̀ ló kú. Mi ì mọ̀ pé prophet lọ́kọ́ mi. Ìbọn wájú. God of war, Marco kankan ló fẹ́ sọ. Wọ́n ní òun ní ogun báyìí bébì láì di ogun. Bọ́ ó sọ náà lọ́sọ, ó sọ náà, ó fún mọ́rúkọ ẹ̀, bọ́ kò sọ kò kọ́ mọ́.
Ẹ fi Prime Boy lẹ̀.
Tí tá à ń sọ.
Ìjì ayé ló ń bá yẹn jà. Ẹ filẹ̀.
God of war ni Marco yẹn ní. Ṣé àwọn ìjọgún náà báyìí? Ó ti rí future.
Ó ti rí future, wàláì.
Wọ́n ní ọkọ mi sọ fún mi pé from September 1 to 12, ó ní mo máa bímọ. Wọ́n ní mo bímọ ní 12 yẹn. Ọjọ́ yẹn ló ṣe fídíò orin kan báyìí. Ó sá eré. Wọ́n ní pé oníkan ibi ọmọ mi ní ìmọ̀ tó wà for now because I have fear. Mo wà nǹkan sí ọtí ìfẹ́ mọ́ inú. Tí o náà mi mọ́ tọkọ mi síbi ọmọ sí. Mọ́mì, bàbá ló pe pásítọ̀ tó wà sọmọ wa lórúkọ.
Yòsí purọ́ kú.
Daniel ni bàbá sọmọ mi. Wọ́n á débi kan ní wọ́n lọ yí sí Victor.
Wọ́n ti gbàgbé.
Máa send ẹ̀ sí bàbá lọ́gọ́ ló kọ́ àwọn ọlọ́dì mú. Máa sẹ́ ó wà lọ́wọ́ mi. Daniel lọ́sọ. Máa send ìwé orúkọ ẹ̀ sí ẹ máa post ẹ lọ́la.
Àdẹ́mi ti gbọ́ tẹ́lẹ̀. Mo ní Daniel ní bàbá Mohbad, wàláì mo ti gbọ́.
Máa tún fún yín proof. Mo tún ti gbé mo boyin pátá. Nobody to tell me how to feel. Nobody to say I am doing too much. Anybody tó bá ti lè wá ṣù mí, ẹ mọ̀ pé mo ti try. Ó ti pẹ́ pẹ́ 7 months. Like I've got to realize that these people are never going to stop. That is what I've got to realize. Do you know why, Ma? Do you know why, Mommy? Because the money they are getting don't do more. So they are never going to stop. Even after getting the justice, they are still never going to stop. Even if wọ́n ti bá nípa ṣe DNA, wọ́n máa tún ní pé kò tún ṣe òótọ́. Lókè ni wọ́n fẹ́ sọ láti fi tẹ́ wọn lọ́rùn. Ẹ wo, ẹ máa kékú ni.
Ní ẹ máa
Ẹni tí wọ́n ti sọ báyìí, tó bí i, ókè, ó ṣe rí nìyẹn. Omi ṣe kí kan ní, ókè, kí ẹ tún fẹ́ sọ. Gbọ́dọ̀ yín wá pè mí lọ. Mo ti tó fún yín ní context o. Ẹ gbọ́dọ̀ máa bọ́ sọ̀ láìpẹ́ yìí. Ẹ gbọ́dọ̀ máa ṣe ẹbọ láyàn, ẹbọ láyàn, ẹbọ láyàn.
Back to back ni kò máa fún wọn every day.
Wo, wọ́n ò ní rí pa, wọ́n ò ní rí anything gbà mọ́ àwọn lórí burúkú.
Ẹ gbọ́dọ̀ máa ṣe top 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 top. Sọ̀rọ̀ kí tí ẹ bá fi lè ṣe. Ẹ ní gba owó tó máa fi sin ọmọ yín, tó máa fi ra pósí. Ẹ gbọ́dọ̀ máa gba owó yẹn. Torí Lágbára ọmọ tó ní ọjọ́ yìí, owó yẹn máa fi rẹ́pọ̀ sí ọmọ yín lọ́pàá tó sọ̀rọ̀.
Àmín Jésù.
And no matter how much you all try to twist people's head, at the end of the day, justice will prevail. Lágbára ọba tó ní ọjọ́ yìí, ọkọ mi máa rí justice.
Àmín Jésù.
Ọlọ́sìn tó ní sí àgbẹ̀. Ah, mọ́mi, tí ọlọ́sìn lè tó bá ti lè di àgbẹ̀, mo ti ṣe òkú mi máa sọ fún Liam. Wọ́n fẹ́ kó jìyà gbé ni. Ẹ̀yà bí àwọn ayé ẹ̀jọ́ ìdíje ẹ̀ṣọ́ ní ẹ̀nà tí amọ̀gá àtàdúrà ẹ̀jọ́ àlówó ìyá ìyẹn ò lè sọ̀rọ̀. Ojoojúmọ́ church, church lọ́wọ́lọ́wọ́ bá church ló wà. Church ló wà lọ́wọ́lọ́wọ́ bá ó gbẹ́gbàdúrà ní ẹ̀fẹ́ bọ́.
Abiyamọ ni ìyá yẹn.
Lọ́wọ́lọ́wọ́ bá ti ṣe sọ̀rọ̀ yìí, ìyá ọkọ mi church ló wà báyìí. Lọ́wọ́lọ́wọ́ bá ti ṣe sọ̀rọ̀ yìí, àdúrà church ló wà báyìí. Kí ló dé? Gbogbo iṣẹ́ ìkúyà Mohbad, gbogbo ìyá máa rí fún ọmọ. Wọ́n máa bú yín pé
Àmín.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ó máa ṣẹlẹ̀ sẹ́yìn náà ní orúkọ Jésù.
Àmín. Àmín.
Gbogbo iṣẹ́ wọn bí ọkọ ẹ máa rí.
Àmín.
Gbogbo èyí tẹ̀ sí sílé ọkọ tẹ̀ tí obìnrin tẹ̀ crucify sí. Tẹ bá máa rí oṣù, tẹ bá máa rí àbí ọdún tẹ bá máa rí, ọmọ yín máa lọkọ yín máa kú.
Àmín.
Mọ́mì,
Àṣẹ. Àṣẹ.
mo máa rí ní January 29. Mo bímọ ní April 12. Ọkọ mi kó September 12. 2023 ẹni ló ṣẹlẹ̀ sí mi. Ikú ayọ̀ méjì ṣẹlẹ̀ sí mi. Àjálù kan tó wá ṣẹlẹ̀ sí mi. At the age of 24. Mọ́mì, at the age of 24. Àwọn abiyamọ ayé kan. Ní àwọn ọ̀sẹ̀ tí abiyamọ ayé, òkú ayé ni wọ́n. Because abiyamọ tó mọ bẹ́ẹ̀ tó wà nínú pé kéèyàn bímọ. Wọ́n dẹ̀ ti di gbogbo ẹgbẹ́ yín lórí ìyá mo ti di àdúrà láti èyí.
Àmín Jésù.
Mo tó wáyé pé
Àwọn kọ́lọ̀ bíi èpè wọn ò tiẹ̀ lè dọ́dọ̀ ẹ̀.
Mo bá wọ́n tó yẹ lọ ìpa gbogbo tí màá ṣẹlẹ̀ lórí o. Kò síbi tí ìbá ṣẹlẹ̀ bá kàlẹ̀ lọ láti gbàdúrà. Gbogbo ìpínlẹ̀ wa ṣẹlẹ̀ lórí tó yẹ lọ ìpa. Wọ́n á ní àsìkò máa tó dá lórí ọ̀tún ìlú. Lẹ́yìn tó ti crucify yìí tẹ́tí.
Guys, keep tapping.
Power intense screen record. Don't be useless, please. Power tap.
Ẹ ní sóríire, ẹ máa kẹ́kù ni.
Àmín Jésù.
Ẹ máa dúró dúró dúró, ẹ máa pawó lọ, ẹ wò, ẹ dúró dúró, ẹ wò 2 years, ẹ má pọ̀, ẹ mọ reason bẹ́ẹ̀ ṣe stop yẹn. Ọmọ ẹgbẹ́ gọ́ọ̀mẹ̀ntì mọ̀ pé Mohbad needs justice. Ẹ ní ìwé tó bá máa lọ máa tẹ̀lé ní bẹ́ẹ̀. Mohbad needs justice. I have cried. Àwọn ènìyàn máa sọ fún mi pé, ah, ṣùgbọ́n wọ́n bú yìnyín àwọn gómìnà president, wọn ṣàṣọ̀rọ̀ àwọn gọ́ọ̀mẹ̀ntì àti president, wọn máa sìnkú ọmọ àti wọn máa sìnkú ọkọ. Àwọn gọ́ọ̀mẹ̀ntì àti president wọ́n bá bú ní wọn díẹ̀, wọ́n má lè lówó láti travel abẹ́ mọ́. Àwọn gọ́ọ̀mẹ̀ntì àti president àti àwọn gọ́ọ̀mẹ̀ntì sọ pé wọ́n bú ní wọn sọ̀rọ̀ yẹn.
Enough is enough. Yeah.
Wọ́n ẹgbẹ́ mi ṣe wà ní citizen lèmi, èmi ò lówó wèrè lọ́mọdé fi ṣe fúnra wa.
Wèrè ni o.
Citizen gbogbo wa. Ẹ̀yin kí ẹ̀rọ bàbá lọ́hùn ṣe ìyá. Who the hell are you to ask for DNA? The only person entitled to ask for DNA is my husband. And he is late. Whatsoever I choose to do after the sake of my husband, mo fẹ́ ṣe torí future ọmọ mi, not because of you, na mercy, not because of how much you have bullied me. And I will do it at my own convenient time. Ẹ máa kẹ́kùn ni, wọ́n àti kí ni à ń get to me, kò get to me. Do you know the only reason why I cried today? The only reason why I cried today was because I called my mother-in-law. Màmá yẹn, ah, wọ́n ní mọ́mí ìbólẹ̀ wà, mo ní mo wà church, mo ní kí ló dé? Wọ́n bẹ́ sí wọ́n ké, wọ́n ní kí ló tó ṣẹlẹ̀, ṣé kò bá dúró ni? Ẹ́ ṣé kí tó wá lájú ilẹ̀ kan parí? Mo ní wọ́n ní wọn lè parí wà. Wọ́n ní àmọ́ wù mí, mo máa ń rí gbogbo ẹ̀. Mo ní kí lẹ̀ rí mọ́mí, wọ́n ní mo ń rí gbogbo ẹ̀. Ìjọ ẹ̀kọ́ tó parí àmì tó fẹ́ lajú mi kí ni àmì kú. Bí ọkọ mi sọ fún mi nìyẹn.
Ìyó níyà.
And it really touched me. And I feel like, no, I am the mother of this child. Ìyá ọkọ mi ló fọ́ bàtà fún ara church. I have to put a stop to it. Èmi ni mo bí, èmi ni mo gbẹ̀jẹ̀ lé lórí, èmi ni mo wà sáṣẹ láti gbàdúrà. Láti ti ṣe pé ẹni kejì tó yẹ kó tún ṣe òun ló ti kú yìí. Títí lọ́jọ́ ikú ẹ̀ kò ṣe pé fọmọ mi rí. Àdúrà ni.
Ẹ túbọ̀ àlùbáríkà fọmọ mi tún gbà, wọ́n fi kékeré sọ fún yín. The day my husband was going to die, my baby crossed 5 months. Ó gbé ìyẹn ìyá, ó ṣàdúrà. Mọ́mì, ayíkọ́ mọ́ mi sì gbà, ayíkọ́ nínú ọjọ́ ayé ẹ̀ ló ti rí àlùbáríkà.
Mo ti rí àlùbáríkà, yeah.
Báyìí tí báyìí, wọ́n ní babe, ẹ̀yẹ́ máa ní ilé àpé 5 months. Ó ní true, ó jẹ́ mi fáyà.
Ah, yeah, we see the video tó ń gbé káàkiri kó tó lọ show.
Ẹ ṣe.
Yes.
Sẹ́rí aṣọ rẹ̀ tó wọ̀ fún yẹn. Aṣọ rẹ̀ ó rà wá láti UK ni. Òun ló style ọmọ yẹn lọ show yẹn.
Bó ṣe múra fún, bó ṣe fine.
Láti UK àtàwọn shoes yẹn, òun ló bá rọ̀ fún ìtẹ̀ máa ń rí online. Ó ṣe pọ̀ ó rà ọmọ ẹ ọkọ lọkọ mi tó bá rí wù yẹn níbi ọkọ ẹyọkùnrin tẹ̀ bú mi ẹ ní style.
Ṣé àwọn ọkùnrin làwọn olórí burúkú tó wà online tó ń ṣe tap tap tap? Ṣé ọkùnrin làwọn eléyìí?
Àwọn ni mọ́mí ẹ tí wọ́n sílẹ̀, ẹ lè rí báńkì tó máa ṣe tap tap tap. Ẹ lè rí dókítà tó máa ṣe, ẹ lè rí surgeon tó máa ṣe tap tap tap. Àwọn rífra afẹ́fẹ́ onímú w, àwọn tí ò lè sọ English, àwọn dada, àwọn ẹ rí wọn ni ẹ kì í rí location tó máa ti ṣe fídíò ni tó kì í rí location ni ẹ kì í rí wọn ni ẹ mọ́nù ayé tó wọ́n ti dáwọ́ kú ni wọ́n lè máa jà sí ìlà.
Owó òkú, owó àrùn ló ń gbà, owó òkú. Ẹ jẹ́ kó fún wọn lépè, kò tí ì lọ. Ìwọ ni kó ẹ jẹ́ kó fún wọn lépè.
Ojoojúmọ́ ẹ wá ń rojọ́, ẹ wọ́n ti stop gba owó lọ́wọ́ àwọn tó fẹ́ gba justice fún yìí. Ẹ jẹ́ kó tọ̀nà. So you all expect me, ayé bá gómìnà bá wí o, to take my own child tí mo gbé oyún ẹ̀, tí mo bí, tí mo jẹ jẹ̀lé lórí, kí n gbé lọ fún the same person tó parọ́ fún mi pé tó parọ́ fún mi pé I used to fuck around, kí lọ gbé fún lọ́wọ́ báyìí. Ní orúkọ Jésù, ní àbùkù tó tẹ̀lé sálọ́ba lọ́wọ́ mọ́ títí láíláí tó máa fi kú.
Àmì Jésù.
Wọ́n ní fojú kọra wọn mọ́.
Àmì Jésù.
Wọ́n ní lọ sí ọ̀sán àti òru.
Àmì Jésù.
Wọ́n ní pàdé mọ́ títí láí.
Àmì. Àní ẹ jẹ́ kó fún wọn lépè, èpè ni, ẹ jẹ́ kó fún wọn lépè, kò tí ì tó.
Wọ́n ní fojú kọra wọn mọ́ títí láí.
Àmì Jésù.
Wọ́n máa gbé sá fún mi. Because my child, I am not safe with him. But the thing I want to tell you, ẹni kí la gbọ́ mọ́ mi fún. After all, he's the grandpa. Grandpa who? He is my own child.
Stephen Forrester, what happened now? Ah ah. Don't tell me. No, irọ́, kò tí ì yà.
Ọmọ tèmi ló ń dìbìtì lórí ẹsẹ̀ tí ìyá wèrè. Ẹ̀jẹ̀ máa ń lọ sí ẹ máa délé yín lálẹ́, wọ́n máa sọ́dọ̀ màgàdí àfọmọ́ yín.
Bí ẹ má sọ, ó ń jó wọn ni.
Ṣe ni wípé tí ẹ bá ṣépè fún Liam, wọ́n tẹ́ bá ṣépè fún Liam ọmọ ọládùn méjì.
Fún wọn lépè kó lọ sùn. Fún wọn èpè aago 1 òru ni kó fún wọn.
Ẹ olówó orí mi until he's dead. Ṣé yóò kiri fídíò tó bá tó lọ́ọ̀rẹ́?
Yes, na very romantic guy. Wọn ò rí ọkùnrin fún show wọn ní love ni. Àníkẹ́ ẹ̀kọ́ sọ pé kó tiẹ̀ jóun ni òun fẹ́ Mohbad láyé òun. They are jealous.
Ọkọ tó di fúláwà ni mo fẹ́ pẹ́pẹ́ títí tí mo fi bímọ.
Mo sọ pé òun ló disvirgin, àwọn kan nírọ́ ni, àwọn wèrè.
Tí mo bá ṣòjò owó, òun ni máa fẹ́ títí lọ́jọ́.